Ọmọdé tó ní tóun padà gbà ẹyẹ lílo òun máa máa jẹ o. Orí ẹyẹ lé ọsẹ bọ̀yìn o, kò ní jọ́ wọn ó dàgbà o. Ọ̀túnba fújìrè òkun o. Ọtí síbọ̀ láwọn, ọtí síbọ̀ òkúnlẹ̀, ó ní ìtumọ̀ o. Ajá tí ó ti gbó, ẹ̀wù tí ó ti ya, ọtí táwọn ti ṣì, ìgò tí ó ti fọ́, eyín tí ó ti yọ, etí tí ó ti di, ìlú tí ó ti ya, ọ̀pá tí ó ti ṣẹ́, ilé táwọn ti kọ́ tán, àtẹlẹ táwọn ti gbọ́ rí, náà ń pè bẹ́ẹ̀ o. Náà ń pè bẹ́ẹ̀ òkun o. Àwọn kan wáyé wá ṣiṣẹ́ o.
Ó lárọ̀ bọ̀ gbẹ̀ǹjì.
Àwọn wáyé wá jẹ̀rìn Alábí.
Ọ̀ èlùbọ́ ṣòwò.
Àwọn kan wáyé wá ṣiṣẹ́ kúnlẹ̀.
Kàmẹ́lọ̀ ìwọ rè.
Àwọn wáyé wá jèrè Pàṣọ.
Ó ṣọ̀gá mi má máa sùn lọ.
Alábí Pàṣọ.
Bàbá sí ló ń ṣeré lé.
Ọmọ ìyàwó wa náà fi kúnlẹ̀.
Àwọn tèmi gangan gbọ́wọ́ pẹ́.
Báràkà máma.
Bọ́lájí Bello yẹsà.
Lẹ́lẹ́dí tó yin o. Májò wà mọ́ mi ṣáàkìá.
Wàá rí dùn.
Àyàjọ́ lábẹ́ mi mọ̀
Ó lárọ̀ bọ̀ wọn mẹ́fẹ́lẹ́ kọ́kẹ́.
Májò tó lọ pẹ́ o.
Nínú owó máa tí ò máa bọ̀.
Lọ́dún ọlá ní wúrà.
Ojú ọ̀la bá ìwọ kẹ̀.
Àyàjídé máa ṣáṣà. Àyàtọ̀ sáyé mi mi ò lè wọ. Àwọn kan wáyé wá ṣiṣẹ́.
Ó lárọ̀ bọ̀ rẹ̀ mí lọ rí gbogbo.
Àwọn wáyé wá jẹrè máa sọ. Ọ̀rọ̀ tí a wà iná. Làkàtà tó ń bá mu jù rẹ̀. Kò sẹ́ni tọ́lá wọn ń gbọ́ àlá bíbí bàbá.
Orí ni kẹ́ni má ní ṣe bóògùn ni wọn mọ̀ orí ni wọ́n ní wọ́n wá.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́jọ. Tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ. Irú wọn là á kí pọ́kú ìyànjú. Nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là. Ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì Thursday. Ní agogo 4 ìrọ̀lẹ́ 4 p.m. Ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ. Lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú. Ètò tí gbogbo ayé ń gbóríyìn fún. Lórí Dayọ̀ Agboola Rédíò TV. Lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú bójú ọjọ́ ṣe rí látàárọ̀. Ẹ kú iṣẹ́ látàárọ̀. Ẹ dẹ̀ kú ìyànjú níbi gbogbo tẹ́ ti ń wò mí. Ọlọ́run ọba kó dé àjò wa ládé o. Ọlọ́run ọba tó ti yó ká tó gbóúnjẹ kaná, ògo ni fọ́kọ rẹ̀. Mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́. Mo bá àwọn baba ńlá wa léèrè. Mo fọṣọfọṣọ, ìlà ọwọ́ mi ò parẹ́ o. Ìjẹ́ ìbéèrè tí wọ́n fún mi náà ni wípé iṣẹ́ Elédùmarè ni àtẹ̀rẹ̀rẹ̀ kárí ayé. Mo ṣèbà rẹ̀, kábíyèsí rẹ̀. Àgùntàn bọ̀lọ̀jọ̀ wọlé wọn ò júbà, ẹran àmúṣọ wọlé wọn ò júbà, mo júbà ò, ẹ̀kú lé lórí ètò, ẹ̀kú ìyànjú, ẹ̀kú iṣẹ́ látàárọ̀. Èdùmàrè adéyànjú yín ládé o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ ni tí tẹ fi ń gbọ́ mi ò ní relédè yín.
Náà lẹ́ẹ̀ máa wò. Mo sọ fún yín lọ́sẹ̀ tó kọjá. Mo lẹ́ẹ̀ máa máa gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Ẹ ní bínú apẹ́ díẹ̀ láṣálẹ̀ yìí. Kó lè bá a dá náà là ń bá kiri. Kí gbogbo ẹ̀ lè bá a ṣẹnu rè. Onílé apá òsì òfojú rere wo ni. Bẹ́ẹ̀ ni kó bàjẹ́ kó bàjẹ́ lórílé apá ọ̀tún sùn. Ṣùgbọ́n wọ Ọlọ́run ọba mi Èdùmàrè kò gbà fún wọn. Ìdí ẹ̀ la ṣe ń dúpẹ́. Dádì àti mọ́mì, brother and sister, kí lẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn? Ẹ kú ilé o. Báwo iṣẹ́ látàárọ̀? Ṣé ò gbomi mu? Ẹ bomi tútù sọ́dọ̀ kẹfì rẹ̀ ń gbẹ. Bàbá ló ń ta ẹ ṣeun ṣeun, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. DJ bàbá ló ń ta, MC bàbá ló ń ta, àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Ibikíbi tẹ́ ẹ wà, mi mọ́ tago yín sọ ń bẹ̀ yẹn, àràṣẹ Elédùmarè náà ni lọ́dọ̀ wa ń bí. Aago 4 ti kọjá o, 5 lọ lù. Bàbá ló ń tọ́ ló jẹ́ kẹ́ máa rí mi wò. Ẹ ṣeun ṣeun, ẹ kú iṣẹ́. Ká tó ti bí iṣẹ́ dé, ká tó bọ́ sílé àgọ́dọ̀ náà ti ń po gbogbo ẹ̀ pọ̀. Ní títorí tiyín náà ni o. Bẹ́ẹ̀ ni. Adẹ̀kú múra, wíkẹ̀ndì ti dé tán, ọ̀la ló bù lójú. Kí lẹ fi ń ṣe wíkẹ̀ndì ń bẹ̀ yẹn? Mo tẹ́tí sí rédíò, mo wo TV, mo wo TV, kò sú mi o. Mo máa ń gbọ́ gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ láì mọ̀ pọ́rọ̀ ilé mi náà máa sọ. Wọ́n ní ká lọ sílé ìwé, a lọ sílé ìwé, àtúndé orí ọ̀rọ̀ sísọ náà la tún padà sí. Ògo ni fowókọ rẹ̀. Àtẹ̀rẹ̀ rẹ̀ kárí ayé ìbà rẹ̀. Ẹ kú ilé, ètò yín tẹ́ ti ń dúró dè, èyí tẹ́ ti ń wojú sọ́nà, òní mo mú wá bá yín. Ẹ kú ìyànjú. À ń fẹ́lẹ̀ máa ń gbara wa nímọ̀ràn ni. Tẹ́ bá lẹ̀ fẹ́ rẹ́rìn-ín, ìta gbangba lẹ̀ bí yín yín. Orí ètò yìí náà ni. Ẹ rí i pé àwọn nǹkan tuntun tuntun ti ń yí padà lórí ètò wa. Ààyè wà, àǹfààní wà fún ìpolówó. Gbogbo nǹkan ló pé síbí. Bí mo ṣe ń wọlé bọ̀ nílé agodo, nílé ẹ̀rọ ìbánisọ̀rọ̀, àlẹ́ yìí tẹ̀tí ń wò mí. Bẹ́ẹ̀ ni gbogbo tọ́kí, gbogbo ìrànràn wọlé. Bàbá ẹ kú ìyànjú, ẹ̀yin náà ẹ̀ jókòó. Ká tó díjú, ká tó jókòó, tọ́kí ti kún rí tébù. Ẹ̀yin náà lè ṣe bẹ́ẹ̀ fún bàbá o. Kí bàbá tó ti bí iṣẹ́ dé, ẹ po gbogbo ẹ̀ pọ̀ fún wọn. Kí bàbá jẹ́ kí wọ́n relax. Irú èèyàn wo ló jẹ́? Irú ojú wo làwọn èèyàn fi ń wò ọ́ láwùjọ? Irú ìyípadà wo ló ń ṣe? Ṣé kó máa bọ̀ káwọn èèyàn máa dìde? Ṣé irú ẹ̀dá tó jẹ́ nìyẹn ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ń bi iṣẹ́, ẹ kú iṣẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ ti dé, ẹ kú ìsinmi. Ẹ̀yin tẹ́ ẹ ṣì ń múra, ẹ kú múra o. Elédùà á rí yóò bá yín wọkọ̀ yín débi iṣẹ́ o.
Kí lẹ̀ ń ṣe lọ́wọ́? Káyọ̀dé Fáṣọlá, bí pẹ́pẹ́yẹ bá jòkúta, ẹ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ rí nǹkan. Pẹ́pẹ́yẹ nìyẹn o. Má jẹ òkúta o, ò ní fi ya nǹkan kan torí ìwọ ń ṣẹranko. Àmọ́ òwe ni orin yìí fẹ́ ká kẹ́kọ̀ọ́. Ẹ rọra máa jù díẹ̀díẹ̀. Àwọn bàbá ń bàbá ńlá tí mò ń sọ̀rọ̀ wọn lẹ́ẹ̀kan, tí mo bi léèrè nípa là ọwọ́, bó ló ṣe débẹ̀, irun orí wù, ẹ rí i pé tẹ́ ẹ bá gé e, kẹ̀tó lajú, kẹ̀tó sùn, kẹ̀tó jí bí ọjọ́ 3, ó tún ti ń wù padà. Ara iṣẹ́ bàbá mi lókè ni. Ẹ àwọn àgbààgbà wọ́n sọ wípé òwe lórin yẹn ń sọ. Nǹkan tọ́wọ́ ọ̀tún ẹ̀ bá ń ṣe, má jẹ́ kọ́wọ́ òsì ẹ̀ mọ̀. Má gbára lénìyàn jù. Wọn ò da ìwà náà, wọn ò da. Àmọ́ ìwọ kàn ń ṣe tiẹ̀ fọ́lọ́run ni. Àwọn tó ń ṣe é fún wọn ń ro burúkú sí ọ. Kíyèsí, kíyèsára, ibi tó wà yẹ̀bẹ̀ wò. Àwọn kan nǹkan tá a mọ̀ wọ́n sí ni kán máa sọ̀rọ̀ lọ́rọ̀, kán máa bà tẹni jẹ́, kán máa jẹ́ ọmọlàkejì ò débi gíga. Irú èèyàn wo ló jẹ́? Irú ẹ̀dá wo ni títí ẹ̀? Ó sì jẹ́bi kó bàjẹ́ kó bàjẹ́ láti máa ń bàwọ̀. Wọ́n bá ń sọ̀rọ̀ ẹnìkan, wọ́n á ní ẹbí lágbájá léèrè, òun la máa bá ń díẹ̀. Kí ló dé tí wọ́n fẹ́ yarú èèyàn báyẹn? Orí ètò ẹ kú yànjú, à ń gbára wa níyànjú náà ni, à ń ṣíra wa lójú, ojú tó ti dì, èyí tó ti tì, à ń fètò ìṣíra wa lójú ni. Kòǹbé tó wà iná ń kùn ọ́. Àwa máa sọ tiwa, tó o bá kùn bẹ́ẹ̀ ó kù sí ọ lọ́wọ́ o. Ó nítàn kékeré kan tí mo fẹ́ sọ fún wa. Ẹ fẹ̀yìntì kẹ́ máa bá mi lọ. Ó ní ọ̀gá àtọmọṣẹ́. Mo mọ̀ pé fẹ́ gbọ́tàn yẹn. Ìta gbangba lẹ máa bí yín yín o. Àwọn èèyàn wa láti South Africa wọ́n ti ń balẹ̀ bàbí. Àwọn tẹ̀mí wọn ti lọ. Kọ́lọ́hún ọba Elédùmarè kó forí jì wọ́n. Àfẹ́ kírú ẹ̀ ṣẹlẹ̀. Ṣùgbọ́n kò sẹ́ni tó mọ̀ tó máa ṣẹlẹ̀ ní wákàtí kan sí ìsìn. À ń sọlọ́hún, à ń gbàdúrà ní. Kírú ẹ̀ má ṣẹlẹ̀ sí wa. Kọ́lọ́hún bá wa dáwọ́ ọṣẹ́ ẹbí dúró. Kọ́lọ́hún pẹ̀kọ̀ tútù sí òbí àwọn tó ti sọ àwọn tí wọ́n nù. Orílẹ̀-èdè wa ń bọ̀ wá dáa, ó ti bẹ̀rẹ̀ sí ní dáa. Ẹ má jẹ́ ká travel lọ́bì kankan mọ́. Ẹ fìdí mọ́lé o. Àwa náà ń kẹ́rù bọ̀ láìpẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé a wà lẹ́yìn yín. Ó fẹ́ fọ́ ní ìdí ẹ̀ pàwọ́ gan kẹ́rù bọ̀. Àwọn ò sí ní South Africa. Àǹfààní sì wà fáwọn tó bá fẹ́ lọ South Africa, ₦500 lówó wọlé. Mọ́tò tó máa gbáwọn èèyàn lọ South Africa, ₦500. Ẹ lè ya wọlé. Èrò pọ̀, mọ́tò pọ̀ ńlẹ̀ tí ó gbáwọn èèyàn lọ.
Ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí Instagram. Ẹ wọlé ₦500. Ẹ lè sọ pé ẹ ní ₦500. Ẹ̀fẹ́ náà ni, ara ẹ̀fẹ́ ni. Lọ́kàn yín ẹ fẹ́ lọ South Africa.
Wọ́n gbẹ́ kòtò sílẹ̀, wọ́n jẹ́ nílé lórí.
Orí nǹkan àwọn àkà wọ́n máa tẹ́ni tẹ̀ bá yín, wọ́n á tẹ́ni tó ń jẹ yín.
Omi ni ó fi ṣu. Ìpọ̀rí ọjọ́.
Orin yìí ń ṣọ̀fọ̀, òwe ni. Jésù gan nínú Bíbélì, òwe ló fi ń bá àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ sọ̀rọ̀ títí di wákàtí yìí. Tó bá fi ìran hàn yín, ẹlòmíà lóhun ò ríran, ẹlòmíà lóhun ń lálàá, òun ò gbọ́ nǹkan tó sọ. Torí òwe parable ni bàbá fi ń sọ̀rọ̀, nǹkan tó fi ń jọ́lọ̀ náà nìyẹn. Ẹlòmíà tó àwọn wòlíì lọ, ẹ rọra dádì, ẹ kú iṣẹ́ Olúwa, à Olúwa kú iṣẹ́, mọ́mí ẹ káàbọ̀. Àwọn dádì ń kọ́, àwọn ọmọ náà ń kọ́ o, wọ́n ti kíra wọn tán. Ẹ dádì tí mo bá yín sọ lórí fóònù bí mo ṣe lálàá yẹn rèé, àmọ́ kò yéwọ̀ tó rà fún ọ nírú ẹ̀bùn yẹn. Àwọn tá a fún lẹ́bùn ló sáré lọ bá pé kí wọ́n túmọ̀ ẹ̀ fún ọ. Ẹ̀ parable lolúwa fi máa ń sọ̀rọ̀. Ó lálàá kò yí ọ, wàá túmọ̀ ẹ̀. Àwọn tó mọ̀ tú, wọ́n á túmọ̀ ẹ̀ fún ẹ. Ẹ at the end of the day, mọ́mí ẹ̀ máa múra sádùá, dáàdì ẹ̀ máa gbàdúrà dáadáa. Olúwa sọ fún mi wípé ààwẹ̀ ọlọ́jọ́ 7. Ẹ̀ dáàdì wa, ẹ ti mọ̀rọ̀ àwọn ààwẹ̀ yẹn. Ẹ̀ta ló ní kí n lọ bá dádì pé àlá tí mo lá ò yé mi. Kò wá tán. Wọ́n yín ààwẹ̀ ọlọ́jọ́ 7 fún ọ. Gbogbo tọ́kì pọ̀nmọ́ kíká, gbogbo ẹ̀ ló wà níwájú rẹ. Ètò gbogbo ẹ̀ ti wà ní fíríjì. Èṣù yá ẹ lò. Àwa kan bá a ṣe rí nìyẹn, àwọn kan bá ṣe rí nìyẹn. Ikùn wọn ò lè dúró. Mú wá mú wá ni kò wọ́n máa máa béèrè. Ṣérú èèyàn tó jẹ́ nìyẹn? Nawọ́ sókè níbi tó wà. Àgbàdúrà ni àwọn ọmọ tá a bí ò ní yàn kú. Ọmọ ṣe kókó, ọmọ dáa. Wọ́n tó ṣe bó lè bí. Àsìkò ẹni ò tí ì tó o. Má rọra ẹ̀pin. Ọgbà àwọn ẹgbẹ́ ẹ ti ra mọ́tò. Má ṣe bó lè ra mọ́tò. Àsìkò ẹni ò tí ì tó. Ọlọ́run mọ nǹkan tó máa ṣe fún ẹ. Má sáré ju kádàrá ẹ lọ. Ọlọ́run nípinnu fún ọ. Ó dá ẹ dúró torí ọ̀tá jókòó tì ọ́ pé àsìkò tó ń béèrè lọ́wọ́ òun tí n bá ṣe kínní fún un, bó ṣe rí bó ṣe máa rí rèé. Bẹ́ẹ̀ lẹ́ ṣe rí ọ̀pọ̀ àwọn èèyàn níta, wọ́n kánjú ju kádàrá wọn lọ. Àmọ́ tí wọ́n bá ṣe sùúrù, ọlọ́jọ́ ò ní dé kó mẹ́mìí wọn lọ kówó tó dé. Óyè.
Èdùmàrè fún mi léjì rẹ o.
Ó ṣeun ṣeun DJ MC Baba ló ń ta ó clear gan.
Màmá ìbejì kó tọ́jú àwọn èjì rẹ̀.
Ẹ ìjì rẹ ló wù wọ́n kó o bí.
Àwọn alárísì.
Kò ń ṣe kùn ni wọ́n fi ń wo sáìsì ẹ̀.
Ìbejì kó tọ́jú
Ọlọ́run ti mọ̀ tí ó ṣe fún ọ. Òun ṣàgàn.
Àwọn alárísì.
Ìwọ gan lè bí. Má kánjú. Máa fọ̀rọ̀ ẹ lọ́lọ́run lọ́wọ́.
Wíníwíní lójú.
Kò sẹ́ni tí ò lè bí o. Gbogbo èèyàn kọ́ lágàn. Ọlọ́run dá everybody.
Láti bí níwọ̀nba tó o bá lọ́kàn lé. Ó kàn gbàsìkò díẹ̀ ká lè bá a fi ṣe Ọlọ́run hàn lára ẹni. Ó nítàn kékeré kan tí mo fẹ́ sọ fún wa. Arábìnrin kan, wọn àtọmọ rẹ̀ ni wọ́n jọ lọ sọ́jà alẹ́. Ìgbà tí wọ́n dọ́jà ni wọ́n pàdé ìkan lára àwọn ọ̀rẹ́ wọn. Wọ́n ti marry ọjọ́ ti pẹ́, 25 years in marriage. Kò ń ṣọmọ kékeré marriage o. Ó lójú ẹni tó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn nínú marriage. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe pẹ́ tán nínú ìgbéyàwó. Wọ́n ti pẹ́ gan nílé ọkọ. Wọ́n ń wojú, ọ̀tá ń gbógun, ọ̀tá ń halẹ̀, àwọn ẹbí ń sọ̀rọ̀, àwọn ọ̀rẹ́ ń sọ̀rọ̀. Wọ́n invite obìnrin sọ́kọ. Ọkọ ní irọ́, mo gbàgbọ́ nínú Ọlọ́run. I love my wife. Lọ́kọ bá ń sùn òyìnbó. Ẹ lọ́jà alẹ́, àwọn ń ra ta. Bẹ́ẹ̀ ni mọ́mì yìí náà dé. Wọ́n kówó jáde nínú báàgì wọn. Ẹ mọ báwọn obìnrin ṣe máa ń gbé báàgì yẹn. True life story lélẹ̀, ká akẹ́kọ̀ọ́ ń bẹ̀ ni. Ìwọ tó ń wojú Ọlọ́run fún nǹkan kan àbó míì, má rọra ẹ̀ pin. Àgbọ̀njú tá à ń gbára wa nìyẹn. Gba Ọlọ́run gbọ́. Ó mówó jáde, ó fẹ́ ra aṣùwé ṣàmọ́ bọ́ ṣe máa ń tò yẹn. Bẹ́ẹ̀ ni wèrè alágànní bó ṣe dé nìyẹn. Ó ní arábìnrin, ó porúkọ ẹ̀, wèrè tí wọn ò mọ́ra rí, wèrè la rán sí i, wèrè la lò. So má sì bí má retí pé Ọlọ́run tó wà lókè ó máa sọ̀kalẹ̀ wá láti ràn ọ́ lọ́wọ́. Tí ẹni kò gbàdúrà, má fọkàn sí pé Ọlọ́run máa sọ̀kalẹ̀, èèyàn ẹlẹ́ra ara náà ló máa rán sí ẹ. Wèrè ló rán sí arábìnrin wa. Arábìnrin mi ì dárúkọ wọn. Má fowó ìra iṣu tó fẹ́ rà. Aláṣọ ọmọ rèé, ó yára aṣọ ọmọ. Everybody ń yẹra wọn wò pé ta ló ń bá wí. Woman tó ń ra ta lẹ́gbẹ̀ẹ́ wọn. Ìyẹn ní madam, ẹ gbọ́ nǹkan tí wèrè ń sọ. Àmọ́ bọ́lá ọba mi ò kì í ṣe ń ṣiṣẹ́ nìyẹn, kò sẹ́ni tó yé o. Woman yìí ó fi so embarrassed tóun ni wèrè ń bá wí. Ẹ máa wo Ọlọ́run mi. Ó tún lọ sí another section. Ẹ mọ̀ pé ọjà alẹ́ tóbi. Ó dé another section. Ó tún fẹ́ ra nǹkan míì. Wèrè tún bá ń bẹ̀. Arábìnrin, ẹ̀rù bà wọ́n tó wà náà gbòòrò ọjà. Everybody ń sá. Ohun tí wèrè fọ̀ jáde, ohun yẹn vibrate. Arábìnrin, ò ṣe lọ́rọ̀ gbọ́ báyìí. Fowó ọwọ́ rẹ̀ ra nǹkan ọmọ. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tárábìnrin yìí lọ tó ti fẹ́ ra nǹkan, ibẹ̀ ni wèrè ti bá àwọn àti wèrè pàdé lọ́nà mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ wọ Ọlọ́run ọba mi òkè. Wọ́n máa yẹ tó kúrò ń bẹ́ẹ̀. Ó tún lọ sí another place. Ó dé bẹ́ẹ̀. Aṣẹ́wó nìyẹn. Kó ń bẹ́ẹ̀ márùn tó ń rọ lọ́kàn ẹ̀ mọ́. Ọmọ dára lóbìnrin. Olójú ìdí. Wọ́n débẹ̀ o. Ẹlẹ́ẹ̀kẹta wèrè fọhùn. Arábìnrin, ò lọ́rọ̀ gbọ́ o. Nǹkan tá a fẹ́ kí wèrè yẹn ṣe lásìkò yẹn nìyẹn. Ẹ mú ẹyọ kan àbí méjì nínú ọ̀rọ̀ yìí. Ọlọ́run wà o. Ó wà jù. Ó sì ń ṣe bí àtijọ́.
Madam tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n nǹkan tọ́lọ́run fẹ́ fi hàn ló jẹ́ kán máa lọ síbì kan náà. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí sídẹ̀ǹtì yẹn ti ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ni màdáàmù yóò wọn àtọmọ rẹ̀ náà wà ń bẹ̀. Màdáàmù ló wá pè é, ó ní màdáàmù, ó di ẹlẹ́ẹ̀kẹta. Ṣe mọ̀ pé ńgbà tí wọ́n fi Jésù hàn tí àkùkọ kọ̀ lẹ́lẹ́ẹ̀kẹta, ìgbà yẹn ló mọ̀ pé ọ̀rọ̀ Jésù. Ó bú sẹ́kún. Ọjọ́ ti lọ, ó ti pẹ́. Ó gbéra gángba tí Jésù kọ́kọ́ sọ fún un. Ó ní wípé ó sẹ̀mí lẹ́ẹ̀mẹ́ta o. A ó ní láéláé mi ò lè ṣe ọ. Ó gbéraga. At the end of the day, ọmọ kékeré léńjẹ léńjẹ ó ló wà lára wọn. Ah, ó ní mi ò sí lára wọn o. Ó dìnáì Ọlọ́run. Àwọn mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú láìfù wọn. Wọn ò mọ ibi tí wọ́n ti dìnáì Ọlọ́run. Many many things ló ń ṣẹlẹ̀ nínú láìfù wọn. Ìtàn mi continue. Lẹ́yìn ìtàn kékeré yìí, a lọ sí inú ìpolówó. Ó débẹ̀, woman yìí wàá sọ fún un. Ó ní madam, ẹ ṣe nǹkan tí wèrè yẹn ń sọ. Olúwa ló rán sí yín. Evangelist ni woman yẹn náà. Ó ra ẹrù ọmọ. Woman yẹn ò mọ́ṣù yẹn jẹ o. Ẹ wo ṣe Ọlọ́run. Ìbejì làǹtìlanti. Mẹ́yọ kan àbí méjì ń bẹ́ẹ̀. Tá a bá dé padà, a fẹ́ fún wa ní ìpolówó. Tá a bá dé padà, a continue lórí ètò yìí. Ẹ relax kí ìpolówó wọlé.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Oh. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mass dubbing, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual. There is a company in America, everybody call it Pleasant Services. You better call them for your event planning.
The Pleasant Services, they will plan your event more than your expectation. Decorating services, Ká má tiẹ̀ wá sọ tadarí ètò, alága ìdúró tàbí alága ìjókòó.
They are wonderful. Ẹ ti lọ wá pàjù.
Pabambari ibẹ̀ tún wá ní wípé kò sóúnjẹ adúláwọ̀ tẹ fẹ́ tẹ́ ò ní rí.
Ní the Pleasant Services.
Ìwọ ṣáà ti pè sórí nọ́mbà wọ̀nyí: +44 36534434 tàbí +44 37608578.
The Pleasant Services.
Oh my God, orí ẹ wà níbẹ̀.
Call them for your event planning.
Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú ìyànjú. Bó ṣe rí lẹ ṣe gbọ́ yẹn.
A ti wà láti ṣe.
Ẹ bàbá kọ̀mándà, ẹ mọ bí mo ṣe máa ń ṣe é, mi ì lè ṣaláì má fún yín. Dádì, mo mọ̀ pé tí ń retí. Bàbá kọ̀mándà náà ló wọlé yẹn.
Mọ́mì, ibi tọkàn yín ní kẹ́ ẹ lọ yẹn, nǹkan tí ò dáa ló fẹ́ ṣẹlẹ̀ ń bẹ̀. Ẹ ṣe jókòó lé kẹ́ ẹ máa gbà wọ́n ọmọ yín níyànjú. Àwọn ọmọ ti wọlé iléèwé. Ẹ má jẹ́ kí ilé ayé sùn yín o. Ẹ lọ́kàn lé. Kí ló fà á? Kí ni díẹ̀? Níbo ni nǹkan ti wọ́? Níbo ni nǹkan ti ṣẹlẹ̀? Àwọn míì ò mọ nǹkan tó dé o. Wọ́n sì ń kọ̀ǹtínú àwọn àwà yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n ń jó lọ sẹ́yìn tó yẹ kán fi máa jó lọ síwájú. Á dí wọn lójú, á ti bò wọ́n lójú. Wọn rí nà rọ́rọ̀ ara wọn gangan. Kò dàbí ọ̀rọ̀ mìíràn tó bá ṣe dúró ló ṣe bára rẹ̀. Ìjùsù lágbára kò ní gbàlà. Ẹlòmíì ó yẹ kó ti soríire ọjọ́ ti pẹ́, ó sì tún ń bẹ̀bẹ̀ fún lé, ó ń bẹ̀bẹ̀ fún oúnjẹ. Wọ́n wọlé bìbà. Ìyá Àyọkà, ẹ ṣeun ṣeun. Bá a ṣe wọlé sórí ètò, ara àwọn nǹkan tá à ń polówó fún yín lórí ètò. Bẹ́ẹ̀ ni wọ́n gbé sílẹ̀, ó láta ṣúẹ́ṣúẹ́. Ẹ mú jó, ẹ ṣeun ṣeun. Bẹ́ẹ̀ ṣe ń mì ni mo rí yín o. Wọ́n ń ṣẹ́wọ́ sí mi, wọ́n láwọn ò wórí ètò. Wọ́n ní kí n kọ́ntínú. Orin ń wọ̀ wọ́n lára. Mo mọ̀ pé ẹ̀yin àti wọn, ẹ̀yin tí wọ́n gangan, ẹ̀ ti ń dúró kí wọ́n wọlé. Ibi tẹ́ ẹ gbọ́ tán ọ̀sẹ̀ tó lọ dé, ẹ fẹ́ kí wọ́n kọ́ntínú láti bẹ̀. Ẹ ṣe sùúrù, ẹ relax. Ṣé wáìnì ti wà ńlẹ̀ dádì? Mọ́mì, ṣe ti yí pọ̀nmọ́ aláta? Tí ò bá sí ńlẹ̀, ẹ máa dírẹ̀sì wọn, ẹ máa go wọn, wọ́n popular, Popular Demand. Orúkọ ṣó wọn nìyẹn. Ẹ lórí TV yín, kẹtùn station yín, ẹ sáàtì fún Popular Demand. Wọ́n popular gan ni. Ìyá Àyọkà, tẹ̀ bá rí yẹn, àyà bàbá ló ń ta. Wíkẹ́ndì àwọn ni wọ́n ní wíkẹ́ndì. Ọkọ àtaya ló ń fara wọn lọ́wọ́. Ṣé ò ní ṣá? Wọ́n á dẹ́rìn pa yín, inú yín máa dùn. Ẹ ní rántí mú gèlè yín lọ lé o. Wọ́n dùn jù. Ọkọ àtìyàwó wọn, ìfẹ́ ni wọ́n fi ń lò, ìfẹ́ ni wọ́n fi ń ṣe gbogbo nǹkan. Ẹ rí i pé tí wọ́n bá bá yín mójútó tó yín, gbogbo nǹkan máa tò ní. Ilé yín ò ní dàrú o. Ọlọ́run máa fún yín ṣe.
Sisi kọjá lẹ̀, ó bá mi lọ ní àná.
Orí nǹkan bí Sisi kọjálẹ̀, olóhùn ò lọ ilé àná.
Ará àdúgbò bẹ̀bẹ̀ bí títí. Sisi kọjá lẹ̀, ó bá mi.
Àǹtí, ẹ̀yin náà lágídí, kílẹ̀ tó ń fẹ́ gbà? Wọ́n ti bẹ̀yìn bẹ̀yìn, ẹ̀ ń sọ lọ́mẹ́.
Ẹbí ọkọ bẹ̀bẹ̀.
Ẹ gbọ́nra nù, ẹ mú bàtà kókó ṣù yín, ẹ gbé jáde lábẹ́ bẹ́ẹ̀dì, ẹ tẹ̀lé wọn lọ ilé àná. Ẹ má bínú ọmọlàkejì ká lè wàá bá yín ṣe tiyín. Àwọn kan bá ṣe ń ṣe nìyẹn. Kẹ́ ẹ máa lọ sókè, kọ́wọ́ yín máa lọ sókè, inú wọn ò dùn. Ẹ̀bó yẹ kí wọ́n béèrè, mọ́mì, bó lẹ̀ ṣe ṣe, ẹ tọ́ mi sọ́nà, àmọ́ inú náà máa máa bí.
Inú ẹ sí mi, inú mi sí ẹ, tàbó òròyè, kàkà kí n fẹ́, máa yá bólówó lọ o.
Ẹ mú jó. Ó ń ṣe ni bíi ká jẹran pẹ́ lẹ́nu.
Ọ̀nà ọ̀fun ò jẹ́ o, ìṣe ló ń mí kàlòkàlò. Ìyá Àyọkà ti dúró. Mo mọ̀ pé ń gbádùn ètò wọn. Ojú tẹ̀ fi ń wò wọ́n ò ní fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wọn ò ní di. Ohùn wọn náà lẹ́ máa gbọ́. Ìyá Àyọkà, ohùn yín ò ní dìbàjẹ́. Àwọn olólùfẹ́ yín wọ́n láwọn ń gbádùn yín káàkiri àgbáńlá ayé yín. Lóhùn yín máa máa dùn, ó máa máa dùn bí oyin, kò ní korò bí ewúro. Àmọ́ tẹ́ bá wo ewúro náà dáadáa, adùn ló ń gbẹ̀yìn ewúro. Àmọ́ ohun tí yín ò ní korò rárá. Ọmọ aráyé máa máa fẹ́ yín. Gbogbo ibi tẹ́ ẹ bá dáṣẹ̀ wọ̀, wọ́n máa máa gbádùn yín ni. Àwọn èèyàn dáadáa. MC Baba ló ń tà. Wọ́n wà available anytime. MC, owó wọn ò wọ́n jù. Ìta gbangba lẹ máa bẹ́yìn yín. Ọ̀tọ̀ ní tẹ́ ẹ pè wọ́n sí, ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe. Wọ́n á dẹ̀rín pa yín. Àkókò fún mi o, àkókò wa ti lọ gan-an. À ń fẹlẹ́ ìkíra wa ni o. Ẹ kò ṣe látàárọ̀ o. Adẹ̀kú múra ọ̀sẹ̀ tuntun. A kò múra wíkẹ̀ndì. Kí la fi ń ṣe wíkẹ̀ndì? Ṣe ti rà lẹ̀? Pàmò kíká wà ńlẹ̀, wọ́n ti rẹ́ sílẹ̀. Ẹ lọ wo orí status wọn lórí WhatsApp. Ìyẹn aya bàbá ló ń ta. Bẹ́ẹ̀ ni, tó bá tún di ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi náà lẹ́tùn máa wò AIJ Àríyọ̀ Ìbíyẹmí Johnson, the executive producer of Scoff. Ó ń bọ̀ sójú móhùnmáwòrán yín, eré Yorùbá. Ẹ̀ tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀, a tún máa pàdé lórí ètò Ẹ kú ìyànjú. Ó dàbọ̀.
Gbogbo yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ́rí mọ́njò tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́ kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ òró wọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ kú ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyànjú wà ládé o.